Ọlọ́run, ìbà èèyàn, ìbà èṣù lápá kan, torí kéṣù má ṣe wá o, kó mọ̀ ṣe ẹnìkan ọ̀kan, kó mọ̀ ṣe ẹ̀yin lólùfẹ́ mi létí ilé tó kó pátápátá. Mojúbà ọmọdé, mojúbà àgbà, mojúbà ọkùnrin, mo sì júbà obìnrin. Ìbẹ̀yìn ìyá mi àgbààgbà, apanimọ̀ àgọ́ olókìkí òru, òṣòlò nsálá ọ̀sálàńsóló, èyí tẹ́ ń wẹ̀ nínú omi sáláńsóló, ẹ̀yin àjẹdọ̀ yẹn mọ́ bíi àwọn àgbààgbà tí ń wọ bàtà ẹdẹ àfijàgbàgbà tí sòkùtùkùtù mọ́wọ́ ìbánimọ́sẹ́ o. Ìbèsù ọ̀dàrà onílé kọ́gùnkọ́gùn ọ̀nàrun, èso ọ̀dàrà abániwàrà bá àrídá, bẹ́lẹ́kún sunkún, ẹlẹ́kún sunkún, ẹlẹ́kún sunkún láàróyè mọ̀ ń ṣẹ̀jẹ̀. Ìbánimọ́sẹ́ o, kẹ́sù ò mọ̀ ṣe wa o, kó mọ̀ sẹ́yìn olólùfẹ́ mi ní tìlẹ̀ tòkó. Wọ́n wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní tìlẹ̀ tòkó. Ẹ dákun, mo fẹ́ ká jọ fi làákàyè gbé ọ̀rọ̀ mi tòní, because ọ̀rọ̀ mi pẹ̀ka, ó pẹ̀ka tó pọ̀ tó pọ̀ lónìí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ fi làákàyè gbé, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ comment sábẹ́ ọ̀rọ̀ yìí lénìí. Mo fẹ́ fi nǹkan kan tó àwọn ọmọ èèyàn létí lénìí, débi pé àwọn kan ti ń nígbàgbọ́ pé kò sí ní ti ń jágbára, kò sí ní ti ń jóògùn. Oògùn sì wà, gbogbo alágbára kọ́ la dá, gbogbo olóògùn kọ́ la dá. Ẹ rí i pé Yorùbá tí mò ń sọ ó pẹ̀ka méjì, alágbára ń bẹ, olóògùn ń bẹ, àwọn àgbàlagbà náà sì ń bẹ. Even ní kódà níbi tó le dé, àwọn àjẹ́, àwọn àgbàlagbà, àwọn ìyá mi, wọ́n á máa bẹ̀rù ẹni tí bá máa ń so oògùn nígbà míì. Ẹ pè kí n sáwò tí olóògùn bá ń so oògùn, tí ń fi gbogbo ọjọ́ so oògùn, àwọn àgbàlagbà á máa sá fúnrú ẹni bẹ́ẹ̀ pé á eléyìí lè fo oògùn bá tèèyàn jẹ́, torí pé gbogbo oògùn tí yóò máa ṣe, yóò máa so oògùn, yóò máa so oògùn ẹ̀yọ́nú, yóò máa so oògùn bíbò àṣírí, yóò máa ṣe gbogbo ẹ̀. Kí sì là ń pè lẹ́yọ́nú? Ẹ̀yọ́nú gangan ní bàbá oògùn, torí pé tí wọ́n bá ti ń sa ẹ̀yọ́nú, àwọn tó jágbàlagbà tá à ń sọ ìbẹ́ẹ̀ náà wọ́n sì máa yọ́nú sólúwa rẹ̀ bẹ́ẹ̀. Ìní wọ́n ṣe máa ń sọ pé àwọn àgbàlagbà tó máa bẹ̀rù ẹni tí bá máa ń sa àgùn. Àwọn alágbára wá yàtọ̀ sólóògùn. Alágbára lẹni tí ó mọ wòyàn, tí ó sì mọ sọ pé ah, nítorí mi ó jẹ lọ́la rè. Kì í tún sọ àwọn àgbàlagbà, àwọn ìyá mi o, kì í tún ṣe àwọn ìyá mi ni mo tó ń sọ o. Àwọn èèyàn kan tó ń bẹnu ayé tó jẹ́ pé alágbára ni wọ́n, á fún wọn lágbára, ṣùgbọ́n wọn kì í ṣaàgùn, ṣùgbọ́n tó bá ń sọ̀rọ̀ yóò sì máa ṣe. Àwọn ẹ̀ka yẹn ọ̀tọ̀ ni wọ́n. Sẹ́ni pé ó pẹ̀ka mẹ́ta. Ọ̀rọ̀ kan ló ń jà rìnrìn lórí ayélujára tí mo rí, màá fi fídíò náà hàn yín, nígbà tí ẹ̀gbọ́n wa, bàbá wa, bọ̀dá wa, olóyè Sunday Igboho, tí wọ́n ń sọ̀rọ̀ pé àwọn wà lójú ogun kan pé ah, ẹni táwọn ń bá jàǹgbà náà ọkùnrin 25 ni. Tí wọ́n parí ọ̀rọ̀ wọn, Funny Thinker wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, òun náà ní ẹnu lásán ni, kò lóògùn, kò lágbára, nǹkan jánu níbi àtàkàrà. Gbogbo alamọ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjúre lónìí pé tí wọ́n bá ń sọ akíkanjú ọmọ ọkùnrin ogun, bọ̀dá wa, ẹ̀gbọ́n wa, bàbá wa, olóyè Sunday Igboho, tí wọ́n bá ti ń ka méjì mẹ́ta, wọ́n sì kà wọ́n ṣáájú kí wọ́n tó máa ka ẹlòmíì. Lóòótọ́ àwọn èèyàn ń bẹ tí wọ́n lágbára jù wọ́n lọ nílẹ̀ Yorùbá, tí bàbá olóyè Sunday Igboho gan sì máa ń sọ àwọn èèyàn ń bẹ nílẹ̀ Yorùbá tó lágbára jà wọ́n lọ, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn la bí bẹ́ẹ̀ tó lákìkanjú bí bàbá olóyè Sunday Igboho. Ẹgbọ́n tí Funny Thinker wí.
À ń bá fẹ́ mọ́ jà lọ́wọ́, tọ́rọ́kùnrin 25 fẹ́ mọ́.
Lóòótọ́.
À ń bá jà lọ́wọ́ tí ìbọn ń dún lọ́wọ́ ní ojú ogun tẹ́mi ti sùn. Lójúmọ́ àwọn ka òkú 80 òkú èèyàn lójúmọ́, 100 lójúmọ́ tí ogun lọ lọ́wọ́ tí iná ń jó.
Sàkámàǹjẹ ní inú gẹ́ni jùjú, kò lóògùn, kò lóògùn kankan. Sàkámàǹjẹ ní kò lóògùn kankan, ajé kò lóògùn, kò lóògùn kankan.
Síbẹ̀ ti gbọ́ ohun tí olóyè Sunday Igboho sọ, ẹ sì ti rí ohun tí Funny Thinker sọ lé lórí. Ṣé bẹ́ẹ̀ wá lórí? Ẹ dákun, ẹ̀yin olólùfẹ́ mi létí ló toko lábẹ́ comment section, ẹ má gbàgbé, ẹ bá mi comment, ẹ kẹ́ sì bá mi like ẹ. Ẹ má wá gbàgbé láti máa rí mi wò ní YouTube, láti máa gbọ́ mi, láti máa sí ilé tí pé ah.
Kí n máa kán lè máa notify yín pé mo ti release fídíò mi. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ẹ̀yin tẹ́ ẹ bá ti bá mi subscribe ẹ̀ sórí YouTube Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn, ẹ ṣáà ti lọ sórí YouTube yín, ẹ click lórí search, ẹ tẹ Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn, yóò gbé mi wá. Ẹ ti rí fọ́tò mi gbàgàdà ni ó sì gbé wá. Ẹ bá mi subscribe sórí. Wọn ní jáwọ́ yín o, wọn sì ní yọwọ́ lákàntì yín. Wọn ó kàn mọ́ tí n bá ti release fídíò, ẹ fi lè mọ̀ mọ̀, yóò mọ ta yín lólobó pé mo ti ṣe fídíò. N tó wà fún nìyẹn. Òun lẹ́ fi lè máa rìn mí náà lọ́wọ́, inú tèmi náà sì máa dùn tí n bá ṣe ń rí bí ṣe ń lọ sí. Ẹ dákun, yín olólùfẹ́ mi ní tìlú tòkó, ẹ má gbàgbé ọ̀rọ̀ táwọn bá bọ̀. Olóyè Sunday Igboho, akọni ni wọ́n nílẹ̀ Yorùbá, akọni èèyàn ni wọ́n nílẹ̀ Yorùbá. Kò sì sí ẹni tá a bí bẹ́ẹ̀, akíkanjú bẹ́ẹ̀, tí ò ní ṣe tí wọ́n ń ṣe yẹn, torí pé nígbà tí wọ́n gbé Yorùbá Nation lọ́wọ́, gbogbo wa lára akitiyan wọn. Àwọn ganan náà bring àwa yìí wọnú Yorùbá Nation. Ní táwa rí pẹ̀lú wọn ló jẹ́ káwa gan gbéra pa pé ah, àwa náà ó ṣe Yorùbá Nation. À ń fọkàn ṣe, à sì ń fìtara ṣe, à tó ń ṣe lórí ayélujára pé n tí Yorùbá fẹ́, n tí Yorùbá fẹ́ lélẹ́yìí. Ṣùgbọ́n ńgbà tọ́rọ̀ dàbí ọ̀rọ̀ tó dàrú, tí ó di pé olóyè Sunday Igboho lè wọ̀lú bó ṣe yẹ kán wọ̀lú dáadáa mọ́, kó tó di pé bàbá wo Olúbàdàn àtàwọn ọba kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá kan tó bá wọn bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ pé kán yọ wanted kúrò lórúkọ ọkùnrin yìí, wọ́n sì yọ. Adúpẹ́ o, a ti ṣe fídíò tá a fi ṣèdúpẹ́ lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu bàbá wa. Wọ́n ti yọ. Àwa náà sì ṣàbẹ̀wò sólóyè Sunday Igboho, èmi àti bàbá mi, bàbá àṣà, àjọ lọ síbẹ̀ níjọ́ náà lọ́hùn. A ṣàbẹ̀wò sí wọn, a rí i pé dáadáa ni wọ́n wà. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń jà rìnrìn lórí ayélujára tí olóyè Sunday Igboho sọ wípé kí ẹnì kankan nílẹ̀ Yorùbá tó bá fẹ́ campaign fún Àtìkú àbí Òbí kán wọ canvas, torí pé àwọn ò lé wọn léré ńjọ́ náà. Bó ṣe rí, ẹ má sí ọ̀rọ̀ náà gbọ́ o. Bó ṣe rí nínú olóyè Sunday Igboho, torí pé wọ́n rí ìtúsílẹ̀, wọ́n rí ìtúsílẹ̀, wọ́n rí òmìnira gbà látọ̀dọ̀ Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ káwọn máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tá a bá wá réèyàn bẹ́ẹ̀ náà tírú nǹkan báyìí ń ṣẹlẹ̀ sí, tó bá rí òmìnira gbà, kódà kó jẹ́ ọ̀tá rẹ̀ ló fún ọ lómìnira, yes, bí wàá ṣe máa dúró ti gbẹ́ngbẹ́ngbẹ́ nìyẹn pé kò sí ní tó fẹ́ ṣiṣẹ́, ẹ̀yìn rẹ̀ mo wà. Ṣe sá mọ̀ pé olóyè Sunday Igboho ti sọ̀rọ̀ sí bàbá Bọ́lá Ahmed Tinubu rí nígbà tó fẹ́ díje ìbò nígbà yẹn? Wọ́n ti sọ̀rọ̀ sí wọn rí, ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ̀sìn tó rí bó ṣe rí, ó di dandan kán gbà fún wọn. Èmi ò rí wọn bú o pẹ̀lú nǹkan tó ń ṣe, mi ò rí wọn bú pẹ̀lú nǹkan tó ń ṣe o. Ó kàn jẹ́ pé àwọn ọmọ kéékèèké blogger yìí yàtọ̀ sí blogger. Fídíò tí mo fi hàn yín lẹ́ẹ̀kan, àwọn blogger kan ni wọ́n attach ẹ̀ mọ́ra wọn o. Kì í ṣe olóyè Sunday Igboho gan ni Funny Thinker ń bá wí, ọ̀tọ̀ ni tí ń sọ o. Ṣùgbọ́n wọ́n attach fídíò yẹn papọ̀. Àwọn blogger ló ṣe o. Ní fídíò tẹ̀ ń wò yẹn, àwọn blogger ni. Ṣẹ̀dẹ̀ rí lẹ́nìí, àwa tá a jẹ́ ọmọ Yorùbá tọkàntọkàn, irú bí wọ́n ṣe ń pariwo pé kìnìún kan kò lágbára, kò ṣe nǹkan, àwa tá a jẹ́ kékèké yìí gan, èèyàn gbúdọ̀ fẹnu àbùkù sọ̀rọ̀ sírú wa tá a dúró yìí gan, ká mọ̀ wá sọ bàbá wa olóyè Sunday Igboho. Àwa náà yìí ṣalágbára àìsí ìṣòlóògùn, ṣùgbọ́n àdúpẹ́ fọlọ́run lénìí. A lè pèèyàn méjì, pèèyàn mẹ́ta ká má gbé wá ń jà. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má wàá gbàgbé, èmi ọmọ yín náà ni olóòtú Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn, tí mò ń tẹ ẹ̀yin ọmọ Yorùbá lólobó wípé ẹ má jẹ́ ká kú sóko ẹrú, ká jọ jà, ká jọ pè fún òmìnira Yorùbá. Mo sì gbà pé láṣẹ Elédùmarè, Elédùmarè á bá wa ṣe, á bá wa ṣe. Gbogbo tí Yorùbá ń fẹ́ ni ó tẹ̀ wá lọ́wọ́. Ẹ má gbàgbé o, ẹ bá mi subscribe ẹ sórí YouTube Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ẹ̀yẹn sáà ti type ẹ Yorùbá Ẹ Jí, tẹ́ bá tẹ Ẹ Jí lásán, yóò gbé gbogbo ẹ complete wá fún yín ni. Ẹ má sùn, ẹ bá mi subscribe sórí ẹ láti máa rí mi wò lóòrèkóòrè. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹni bá ní ká mọ́ bọ̀ òun là ní dé bá o. Ó dìgbà kan náà.